Ẹ̀yin èèyàn, arábìnrin Modúpẹ́ tó jẹ́ ìyàwó àkọ́fẹ́ òṣèré ilé wa Ibrahim Yekini Bákàrè, táwọn èèyàn mọ̀ sí Ìtẹ̀lẹ̀ the Icon, ti jáde báyìí o láti sọ̀rọ̀ lórí rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ láàrin Austin Emmanuel àti bàbá àwọn ọmọ rẹ̀, tó sì fìdí àwọn òdodo kan múlẹ̀ lórí ìbáṣepọ̀ tó wà láàrin Austin Emmanuel àti Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ kó tó di pé tirẹ́là gbáàrin wọn kọjá. Arábìnrin Modúpẹ́ gbìyànjú láti má fi gbákanbọ̀kan nínú tàbí gbè lẹ́yìn ẹnikẹ́ni. Bẹ́ẹ̀ ló fìdí rẹ̀ múlẹ̀ pé Ibrahim Yekini ló dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọkọ ìyàwó lọ́jọ́ ìgbéyàwó Austin Emmanuel, tó sì dárúkọ àwọn tó lè fọwọ́ sọ̀yà pé àwọn lọ́lọ́run lò láti gbé Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ jáde. Ẹ̀yin èèyàn, ẹ gbọ́rọ̀ látẹnu arábìnrin Modúpẹ́, kẹ́sì jẹ́ ká mọ nǹkan tẹ́yìn rí sí ọ̀rọ̀ náà lábala àríwísí.
Tààlà barakatun akúsìmí ẹni ẹjọ́, nítorí Ọlọ́run, mo fẹ́ sọ̀rọ̀ nípa Austin Emmanuel àti Ibrahim Yekini. Mo fẹ́ sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, Austin, ẹ̀yin gangan mo fẹ́ bá sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí peace kó reign láàrin ẹ̀yin méjèèjì. Ẹ jọ̀ọ́, ṣé rí, ẹ má lọ fún interview kankan. Interview yìí lèmi believe pé ó ń fa issue láàrin ẹ̀yin méjèèjì. Ẹ̀yin lẹ́yìn kọ́ ṣe interview, lẹ́yìn yẹn Ibrahim náà lọ ṣe interview. Ìjọ tó ń ṣe interview yẹn, mò ń wò tó ń sọ pé Austin ò ṣọ̀rẹ́ òun. Gbogbo àwọn tó wà ní ṣọ́ọ̀bù mi lọ́jọ́ yẹn ni mo ní, "Ah, great, Ibrahim ṣe báyìí," tó sọ orú nǹkan tó sọ yìí pé ìjà ló dé tó rí dòwe. But Austin, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ máa ṣílẹ̀kùn fọ́tà. Tẹ́bàá fi gbogbo ọ̀rọ̀ yìí sílẹ̀, ẹ máa fààyè fọ́tà láti wọlé. Ṣe understand? Ẹ jọ̀ọ́, nítorí tọ́lọ́run. Àti pé ó ní nǹkan kan tẹ́yìn náà máa ń sọ tí mo believe pé kò necessary, tí wọ́n máa sọ wípé ẹ àtàrà yín ló ti mọ̀yàn, àtàrà yín ló ti mọ̀yàn báyìí báyìí báyìí. Kí Ibrahim tó mọ̀yìn, ó ti ṣe ìkómọ ọmọ mẹ́fà ló ti ṣèkómọ jáde. Ìkejì mi ti bí méjì, èmi ti bí mẹ́rin tèmi. Ibrahim ti ṣèkómọ. Saheed mi ní first born ẹ̀, eléré ló pè. Ṣe understand? So ẹ̀yin ìgbà ẹ lèmi ṣe mọ̀ yín, ìgbà tèmi dẹ̀ mọ̀ yín, ọ̀rẹ́ lèmi mọ̀ yín. But tẹ́ bá notice Ibrahim dáadáa, mi ìmọ̀ bóyá ti ṣe nǹkan kan fún rí. Ibrahim ń fún betrayal ní another chance, kò ń fún ní second chance. Mi ìmọ̀ ohun tó dà yín pọ̀ o, mi ò mọ̀, but mo notice ẹ̀, mo dẹ̀ study ẹ̀, mo rí pé èèyàn tínú ẹ̀ lè ní. Ó wá ti rí bẹ́ẹ̀ nìyẹn. Austin, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín, ẹ má fààyè fọ́tà láti wọlé sí yín lára. Ọ̀rẹ́ lèmi jọ mọ̀ yín, bèmí kò mọ̀ pé láyé yìí kò sí béèyàn ṣe lè ṣọ̀rẹ́ títí 20 ọmọdé ò lè ṣeré fógún ọdún. Ṣẹ̀wọ̀n pẹ́yìn náà mọ̀ kò sí, oníkálukú máa padà lọ náà ni. Ó lóun ò mọ̀ yín mọ́ nìyẹn. Ẹ fi Ibrahim sílẹ̀, because nǹkan tí Kẹ́mi tí kọ àwọn kọ̀ọ̀kan wọ́n ti ń ẹ mọ̀ bíi pé ẹ ti fẹ́ máa fọ́ta láyè. Ṣe understand? Ẹ jọ, nítorí tọlọ́run, Austin, mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀ yín. Ẹ jọ, ẹ jẹ́ kó lé kálukú máa lọ́ ń lọ ẹ̀. Ẹ má lọ fún interview kankan mọ́. Èmi mọ ẹni tí mo ní. Ibrahim ò ní báyọ̀ ṣe interview lórí ọ̀rọ̀ yín mọ́. Ẹ̀yin ni mo rí pé ẹ má bínú, Austin Emmanuel, ẹ má ṣe bí obìnrin. Ọlọ́run, mo notice yín ni, kó ṣe pé mo fi sọ̀rọ̀ tí ò dá ń pa yín. Torí tọ́lọ́run, ẹ má báyọ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ mọ́. Ẹ má ṣe interview pẹ̀lú ẹnì kankan mọ́. Ìjọ wedding yín, mo ṣàwà ń bẹ̀. Madam Sherry, mummy ló fún mi láṣọ, wọ́n fún mi láǹkàrá pẹ̀lú lace. Even máa ṣe picture yẹn sínú fídíò tí mò ń ṣe yìí, máa fi fọ́tò ìgbà wedding yín síbẹ̀. Ibrahim ti mi fẹ́ máa sọ̀rọ̀ tí ò dáa, wàláì làzim. Ibrahim ti dìde kó tó di pé mọ́ra, ó ti dìde kó tó èèyàn. Àwọn méjì kan wà tí mi fẹ́ kí Ibrahim gbàgbé láyé wọn, tẹ́ pé bí mi ṣe rí wọn, tí mi mọ̀ ohun tí mi mọ̀ bí tó wà, ó máa ń dá dùn mí. Òun ni Don Richard. Ẹ má bínú pé mo pè yín ní orúkọ bẹ́ẹ̀ yẹn, nítorí tọ́lọ́run, bàbá mi, ẹ jọ̀ọ́. Àwọn tó lè sọ pé Ibrahim tara àwọn dìde, àwọn nìyẹn. Àti wọ́n best, ah, Kabest tó bá rí fídíò mi, wọ́n máa ní, "Ah, dúpẹ́ rè." Àwọn méjì yẹn ni mo believe pé ọ̀rọ̀ lè wọ́n lè sọ̀rọ̀ nǹkan tó sọ yìí, kí n rí i pé ọ̀rọ̀ ọ̀rọ̀ lọ́sọ. But Austin, ohun tó dá yín pọ̀ ló tú yín ká. Ẹ má bínú torí tọlọ́run, bàbá mi. Ohun tó dá ẹ̀yin àti Ibrahim pọ̀, òun ló tú yín ká. But ẹ wò, ẹ má fi àyè fún ọ̀tá. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Mo fi títóbi Ọlọ́run, mo fi bẹ̀ yín. Tó wáyé pé nǹkan tí Ibrahim sọ nínú interview ẹ̀ kò tó ó lẹ́yìn ẹ̀ kì í ṣọ̀rẹ́, èmi mọ̀ pọ̀ rẹ̀ ní, torí òun ló best yín. Mo sọ fáwọn tó wà ní ṣọ́ọ̀bù mi lọ́jọ́ yẹn pé ọ̀rọ̀ tí Ibrahim dẹ̀ sọ ìyá ó dẹ̀ kù díẹ̀ káàtó, pé ah, inú Ibrahim lé, pé ní tí ò bá ní bá ṣe kò ní bá ṣe mọ́ for life ni, torí òun ló best yín. Gbogbo ìgbà yẹn ṣáwà rí mọ́ ni. Ah, èmi ò rí mọ́ náà. Ìjọ wedding yín ni mo rí, mo dẹ̀ wà, máa fi fọ́tò ìgbà wedding yín síbẹ̀. So Ibrahim ti ṣe kó mọ́ ọmọ mẹ́fà, ọmọ mẹ́fà, èmi mẹ́rin, kejì mi méjì. Ibrahim ti ṣe kó mọ́ ọmọ, ó ti gbé ọmọ mẹ́fà jáde kó tó di pẹ̀yìn àti ẹ̀ mọ́ra. Kò ń ṣe pẹ́yìn lẹ́sọ́dẹ̀ èèyàn o, bò èèyàn máa ń tara èèyàn mọ̀yàn. Mo gbọ́ tẹ́sọ́ pé ẹ̀yin lẹ́mú mọ Pàṣọ, possible, but Ibrahim ti mọ Pàṣọ. Ẹ má bínú Aláàjì pé mo pè yín bẹ́ẹ̀ torí tọ́lọ̀. Ibrahim ti mọ Aláàjì tipẹ́tipẹ́, torí mo rántí Powerline. Ẹni tó bá tẹ̀ fẹ́ mọ deep story Ibrahim dáadáa, ẹ lọ sí Powerline, ghetto ní Powerline jẹ́, ẹ lọ béèrè ẹ̀. Ibrahim, mo notice ẹ̀ débi pé èèyàn tí Ibrahim bá ti inú òun ò bá ṣe mọ́, kò bá ṣe mọ́ nìyẹn. Ṣe àwọn ọ̀dẹ́sẹ̀ mọ́ pé kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Mo ní bóyá kọ̀sẹ̀ jáyé àṣàfihàn pé ẹni tó bá ti betray ẹ̀ kò ń bá ṣe mọ́. Bọ́ ìtorí nǹkan tí mo fi ṣe fídíò yìí ni pé ó ní èèyàn méjì kan tí mi fẹ́ kí Ibrahim gbàgbé láyé wọn láyé ẹ̀. Oní Don Richard tó ń torí tọlọ́run, mo fi ara ìyá tó ta rẹ̀ jáde, mo fi bẹ́ẹ̀ jọ, mi fẹ́ kó gbàgbé Don Richard. Don Richard lèèyàn tèmi mọ̀ pé ó jẹ́ kó ta tó ta rẹ̀ dìde. Don Richard, Kabest náà try, Kabest náà try, èèyàn ni wọ́n. Torí tọlọ́run, Ibrahim jọ sóríwà àti Austin. Austin, ẹ má bínú o, ohun tó dà yín pọ̀ òun ló tún yín ká lọ́dọ̀ tèmi, torí nígbà tí tèmi ṣẹlẹ̀, gbogbo yín ni mo sáwá bá ẹ̀ẹ́dá mi lóhùn ẹ̀ẹ́ tó ó ti ṣẹlẹ̀ ní ó lóun ò ń ṣọ̀rẹ́ yín, kò ń ṣọ̀rẹ́ yín nìyẹn. Ẹ fi sílẹ̀, ẹ má wá ṣubú ara yín. Ẹ ṣubú Austin, ẹ̀yin náà máa dìde, Insha Allah bukura àtúláì. Òun náà tó ti ń dìde kò ní jábọ́, Insha Allah bukura àtúláì, torí mo bímọ fún mi ìwá ṣubú ẹ̀. Bí mo ṣe ń gbọ́ ọ̀rọ̀ yín yẹn, I'm not happy, mi ìwà happy, inú mi ò dùn, because tí ẹ̀yin méjèèjì bá ní kẹ́ sọ̀rọ̀, nǹkan á bàjẹ́ gan. Ẹnu ẹ̀yin méjèèjì dẹ̀ làwọn èèyàn ń dúró dè. Ṣé ní interview tẹ̀tẹ̀ ló ń ṣe Austin, obìnrin ní Ọlọ́run ọláìlàzim, obìnrin ni mo rí. Ẹ má lọ ṣe interview kankan mọ́, ẹ má yẹ káwọn èèyàn máa gbọ́ ọ̀rọ̀ yín. Tẹ́ bá ti ń sọ̀rọ̀, àwọn èèyàn máa máa di àwọn ọ̀rọ̀ mú. Mo dẹ̀ jẹ́rẹ̀ẹ́ ní tí mo ní kò ní lọ ṣe interview lórí ọ̀rọ̀ yín mọ́. Nǹkan ẹ̀kan tó ti sọ ló ti sọ ẹ̀, kò bá yín ṣe mọ́, kò fẹ́ bá yín ṣe mọ́ ló ti sọ ẹ̀. So Austin, ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, èmi wá bẹ̀ yín ni, ẹ jẹ́ kíjà tán. Tó bá lóun ò mọ̀ yín rí, ẹ fi sílẹ̀. Tó bá lóun ò bá yín ṣe mọ́, ẹ fi sílẹ̀. Ẹ ṣubú náà. Ṣé mọ̀ pé lára ìjà tẹ́yìn méjèèjì ń jà yìí, ṣé màá ọmọ tí ò bá ti tara yín dìde bọ̀dí tí ìjà tẹ́ ń jà, ìkan ò fẹ́ fìsì bí, ìkan ò fẹ́ fìsì bí. Ṣé ẹ understand? Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, Austin, ẹ̀yin mo wá bẹ̀, ẹ jọ̀ọ́, ẹ fi Ibrahim sílẹ̀ torí tọlọ́run. Ẹ má lọ ṣe interview kankan mọ́, ẹ má báyọ̀ rojọ́ kankan mọ́. Kẹ́mi tí sọ̀rọ̀ ẹ ní ẹ fẹ́ sọ lójú mi, wàláì Austin, wàláì razin, ẹ má ṣe bí obìnrin. Ká ní mo mọ nọ́mbà yín ni màá ti pè yín fún ara mi. Wàláì, fọ́tò wedding yín màá gbé síbẹ̀. Ṣé mo wọ ẹ̀mí ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ń jó tẹ́ ṣe ń ṣe tẹ́ ṣe jọ́ ń ṣọ̀rẹ́, èmi mọ̀ pọ̀ rẹ̀ ní o. Ìjà ló dé tó ní dòwe ó dé ní òun ṣọ̀rẹ́ yín mọ́ nìyẹn. Ẹ fi Ibrahim sílẹ̀, ẹ má bara yín lórúkọ jẹ́, ẹ má jara yín wálẹ̀ torí tọlọ́run. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run.
Látẹnu arábìnrin Modúpẹ́ tó jẹ́ ìyá àwọn ọmọ Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ the Icon yìí. Kò sì lérò pé èèyàn kan máa mọ ìtàn Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ ju arábìnrin yìí lọ, nítorí pé òun ló wà pẹ̀lú rẹ̀ kó tó jẹni tó ga láyé. Bẹ́ẹ̀ni, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ gangan fúnra rẹ̀ sọ ṣáájú. Ó lóun ti ṣe fíìmù bíi mẹ́ta jáde kó tó di pé òun máa pàdé Austin Emmanuel rárá, àti pé òun gan lòun kọ́kọ́ lo Austin Emmanuel sínú fíìmù òun. Ó fi hàn pé wọ́n ní ìbáṣepọ̀.
Pọ̀ tó dán mọ́rán tẹ́lẹ̀, ṣùgbọ́n nísìnyí ìjà ti dé, orin ti dòwe. Ó fi wá ń di ohun tí Austin Emmanuel fi ń sọ pé ọ̀rẹ́ òun ni Ìtẹ̀lẹ̀ tẹ́lẹ̀, tí Ìtẹ̀lẹ̀ náà ní rárá o, kò í ṣọ̀rẹ́ mi, èmi àti ẹ̀ ò ṣọ̀rẹ́ rí. Gbogbo wa la sì mọ̀ pé kó tó di pé èèyàn máa dúró gẹ́gẹ́ bí ọ̀rẹ́ ọkọ ìyàwó lọ́jọ́ ìgbéyàwó, onítọ̀hún àti ọkọ ìyàwó yẹn máa ní láti súnmọ́ra wọn díẹ̀. Gbọ́ ohun tó wá ń bí Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ nínú ni kò sẹ́ni tó tí ì mọ̀ di bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Kò sì jọ pé Ibrahim Yekini Ìtẹ̀lẹ̀ náà ti ṣetán láti sọ ohun tó ṣẹlẹ̀ fáráyé. Kì í tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ òun àti Austin yìí rárá. Austin ẹ̀wẹ̀ ń dúró ní ìdúró pé òun ló ń sọ Ibrahim Yekini di olórúkọ lágbo òṣèré. Ẹ̀yin èèyàn, ẹ bá wa dá sí ọ̀rọ̀ yìí. Gbogbo àlàyé àti atótónu tí ìyàwó àkọ́fẹ́ Ìtẹ̀lẹ̀ the Icon ń ṣe yìí, kí lẹ̀yin rí sí? Ẹ jọ̀wọ́, ẹ bá wa dá sí i ní comment section. Ẹ jọ̀wọ́, ẹ má gbàgbé àti like fídíò yìí, kẹ́ ẹ bá wa tẹ subscribe button kẹ́ ẹ tó lọ. Lágbára Ọlọ́run, a ò ní rí un gbé sọnù bí ò ṣe bí ọmọ. Tó sì ń da nínú ọ̀rọ̀ wa kò ní dìbàjẹ́ láṣẹ Èdùmàrè.